Ò níyàwó.
But ẹ níyàwó rí?
Bẹ́ẹ̀ ni.
Ó bímọ?
Kò bímọ, ó kú nígbà tó fẹ́ bímọ, ọmọ náà kú.
Ó kú ńgbà tó bí òun náà kú?
Yes.
Bàbá, bẹ́ẹ̀ ṣe wà, ẹ̀ lọ́mọ kankan láyé?
Láyé.
Ah! Ẹ jọ̀ọ́, kẹ́nìkan wá jí mi lójú oorun. Ẹ jí mi lójú oorun sẹ́ẹ̀. Sójú ayé la wà. Ẹ bàbá, ẹ má bínú, ẹ má bínú. Bàbá, ṣe bí n tẹ́ ń sọ ibi ó ti pẹ́ tán ti kú, ṣé ẹ fẹ́ lòmíì ni wọ́n ẹ̀ tẹ́ ẹ̀ má rí? Kí ló dé?
Mo fẹ́ àlàáfíà fẹ́mi mi. So then ìwé mímọ́ dẹ̀ sọ, ó ní tí a bá fẹ́ kádùúrà wa kó ní ìdènà, tí a bá fẹ́ kádùúrà wa kó ní ìdènà, a gbọ́dọ̀ wà in agreement pẹ̀lú ìyàwó wa. So 11 universities mo ti lecture all over the world. So I used to be very handsome when I was young.
Sá?
I used to be very, very handsome when I was young. So kì í dẹ̀ ṣe pé bóyá àwọn obìnrin ò rush mi, but I refused to. Torí when I went to America, Orlando, Florida, màmá mi tó ti kú 26 years kí n tó lọ, wọ́n pè jókòó bá àjọ jókòó. Ó ní kí n má dẹ́ṣẹ̀, ó ní mo máa gbé 146 years láyé. Ó ní but tí n bá dẹ́ṣẹ̀, ó ní màá kú.
Mọ́mì yín kan tó kú?
No, ó ti kú. Ìgbà tí mo lọ sí Florida, Harry Potter Wizard World náà máa ń pè bẹ́ẹ̀. So màmá mi tó ti kú 26 years kí n tó travel, wọ́n pè jókòó jókòó bá àjọ sọ̀rọ̀ one on one. So ó ní kí n má dẹ́ṣẹ̀, ó ní tí n bá dẹ́ṣẹ̀, ó ní màá kú. Ó ní tí n bá dẹ́ṣẹ̀, ó ní 140 years mo máa gbé, 46 years. Àwọn Harry Potter Wizarding World náà dẹ̀ sọ bẹ́ẹ̀.
Dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Tẹ bá rí fídíò bàbá yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi náà ti share ẹ̀, but mo wá lọ ṣe àwọn nǹkan kan lórí ẹ̀, especially nígbà tí wọ́n dárúkọ wọn tán ní kinní kan ṣẹ̀dẹ̀ mọ̀ pé kéèyàn lọ wò lọ́dọ̀ ní Google. Alàgbà Gabriel, ẹ̀ ní ṣoore ṣe o, ẹ̀ dẹ̀ ní dáràn. I just want you to make your investigation very well, especially you need to get in touch with the family and get a collateral information about him. Kò sí bí wọ́n ṣe ní ní ọmọ tí wọ́n ò ní níyàwó, wọ́n á ní family. Àwọn family wọn wo lẹ ti bá sọ̀rọ̀? Collateral information wo lẹ ti ní nípa wọn? Ibi tó ń gbé ní Canada, àwọn àti ta ló ń jọ ń gbé? Ṣáwọn náà nílé wọn? Ṣé wọ́n ń báyàn gbé ni? Wọ́n láwọn fi passport sí Central Bank. Why Central Bank? Kí ló ń ṣe ń bẹ̀? Ṣé wọ́n ń báyàn gbé ní Canada? Ta ni neighbor wọn? Irú post tí wọ́n ní àwọn hold ní time Ìdí Àgbọn, èèyàn mélòó nínú government officials ló mọ̀ wọ́n? Ta ló mọ̀ wọ́n nígbà yẹn? Ta ló ti reach out sí yín nínú àwọn government kìíní? Ìdí Àgbọn ò kì í ṣe olórúkọ kékeré. Before you brought the case online, ìjẹ́ rí picture wọn anywhere? Because of the post tí wọ́n ní wọ́n hold before kẹ́ tó gbé picture wọn wá online, kẹ́ tó gbé orúkọ wọn wá online rárá, níbo lẹ ti rí picture wọn at all? Tẹ́ bá lórúkọ wọn wà ń bẹ̀, picture wo? At least tẹ́ bá type orúkọ Ìdí Àgbọn, tẹ́ type picture, ó máa gbé jáde. Picture wo ló gbé jáde nípa wọn before kẹ́ tó gbé wá? The only pictures online now are the pictures of the shows tó wà lẹ́nu show tẹ́ ti ṣe. So before that time, nítorí post tí wọ́n láwọn hold pẹ̀lú Ìdí Àgbọn, picture wo lórí online? Àwọn government officials wo ló mọ̀ wọ́n? Àwọn wo ló ti reach out sí nínú government? Then family members wo lẹ ti bá sọ̀rọ̀? Kí ni collateral information about him tẹ́ ti get nípa ìgbésí ayé wọn gan ní Canada? Ta ni neighbor tó ń bá gbé? Ibo náà ń gbé? Níbo làdúgbò tó ń gbé? Iṣẹ́ wo náà ti ṣe ní Canada níbí báyìí? Àwọn cabinet wo náà, àwọn wo náà mọ̀ ní cabinet tó ti dárúkọ fún yín tẹ́lẹ̀ reach out sí? Then wọ́n sì pẹ̀lú position wọn yẹn pẹ̀lú Ìdí Àgbọn, Kí ni relationship tó wà láàrin wọn àti elder people tó jọ ṣiṣẹ́ pẹ̀lú Ìdí Àgbọn nígbà yẹn? Nínú biography wọn, wọ́n láwọn ti lecture ní university, ní 11 universities. Kò sí nǹkan tó kò nínú biography wọn. Ẹ lọ kà dáadáa, gbogbo àwọn information tó ń fún yín, ṣó wà nínú ẹ̀? So you really need a collateral information of him, because nínú àwọn nǹkan tí wọ́n ń sọ, wọ́n sọ àwọn nǹkan kan tí èèyàn lè flag, tí ò bá jẹ́ nǹkan tí mò ń rò pé bóyá gbàdé. Àwọn nǹkan kan wọ́n sọ téèyàn lè flag, bíi àwọn lọ síbì kan, àwọn rí ìyá àwọn tó ti kú, ó láwọn máa live 146 years láyé táwọn ò bá ṣe bí, but táwọn bá ṣe bí, àwọn ò lè live, àwọn ò ní pẹ́ káwọn tó kú. Àwọn rí ìyá àwọn tó ti kú over 26 years ago tó dẹ̀ jókòó, táwọn jọ sọ̀rọ̀ níbi táwọn lọ ní Amẹ́ríkà. Wọ́n ní passport àwọn wà ní Central Bank. Bẹ́ẹ̀ wọ́n tún wá ní àwọn nǹkan tí ẹ̀ ń sọ yẹn, àwọn nǹkan táwọn ẹ béèrè pé kí ló dé tí wọn ò bímọ, tí wọn ò ṣe kíní kan, wọn explanation wọn yẹn níbẹ̀ yẹn, I mean, kò, I don't know, speech yẹn to me ó wà tangential. So ẹ try láti àwọn kíní wọn yẹn wà scattered. Ẹ really need láti get collateral information about him. Don't just àwọn nǹkan táwọn tèmi ń rí as a professional, ẹ̀yin lè má rí, but please try and get a collateral information about this man. Get the family wọn, àbí kẹ́ get more information about his stay in Canada. Passport wọn, tó bá possible, wọn ló wà ní Central Bank. Ẹni kí wọ́n pick ẹ, ẹ fẹ́ rí passport yẹn ó, tó bá possible, kẹ́ bá lè mọ irú help tó ń really need, kó má jẹ́ pé help tí mò ń rò pé wọ́n need ni wọ́n need, kẹ́ bá lè mọ irú help tí wọ́n really need. Mi ò rule out gbogbo nǹkan tí wọ́n sọ o. Ẹ investigate wọn dé area ibi tí wọ́n ní wọ́n ti tì pa, tí wọ́n ti gba 80 million dé wọn. Ẹ try láti help wọn débẹ̀, ẹ débẹ̀, ẹ bá wọn débẹ̀, àwọn tó gbowó lọ́wọ́ wọn, area yẹn. Tó bá tiẹ̀ títí ṣọ́ọ̀bù yẹn pa, wọ́n á ti mọ irú ṣọ́ọ̀bù tó wà ń bẹ̀ tẹ́lẹ̀. Those are the things you should find out, not wípé because nǹkan tèmi gbó má jẹ́ pé nǹkan tí mò ń rò, but I need collateral information. Ọlọ́run ní jẹ́ kẹ́ jẹ̀bi, because the kind of post tí wọ́n sọ pé àwọn nìyẹn, a máa rí ẹnìkan tó máa dá wọn mọ̀. But I'm putting it to you that before your pictures came online, kò sí any other picture nípa wọn níbẹ̀. Even the biography, tẹ́ bá lọ sínú ẹ̀ dáadáa, ó máa ń gbé kínní bíi danger site alert, ó máa gbé wá tẹ́ bá try láti click on some things níbẹ̀. So kò sí picture wọn before the picture that you brought online. Before kẹtó ẹ lọ wo biography yẹn dáadáa, kẹ́ wá compare and contrast nǹkan tí wọ́n ń sọ àti nǹkan tó wà nínú biography, orúkọ tí wọ́n mention yẹn. Then àwọn wo náà jọ wà ní ká. I'm not saying it's not saying the truth, but I'm just telling you, advice ni mò ń fún yín. Try and get a collateral information about him so that you know the kind of help he deserves. You know how to help him. You know whether one need the medical help. You know whether one need the financial help. You know whether one need the psychotherapy. Ẹ mọ̀. So please try and get more information about the man. Like báwa ṣe máa ń lò collateral information, ẹ get information yẹn tí ó ibi tí wọ́n ti wá ní Canada, ibi tó ń gbé, àwọn neighbor wọn tó ń jọ bá gbé, street tó ń gbé, area tó ń gbé. If possible, tell him to get you his passport, kó mú passport wọn wá, àwọn ibi tí wọ́n ti lọ, iṣẹ́ tó ń ṣe ní Canada, ìgbà tó ti dé bí, ibi tó ń gbé, neighbor wọn, àwọn tó jọ ń gbé, family members wọn. Ṣáà lè sọ pé àwọn nìkan làwọn wà láyé. Níbo làwọn family wọn wà? Bọ́ọ̀n bímọ, bọ́ọ̀n níyàwó, family ńkọ́? Ìyá ti kú, bàbá ti kú, àwọn siblings wọn ńkọ́? Those are the things you should gather before the how to help him now. Ẹ tí really need mọ nǹkan tẹ́ lè fi help wọn sìn, because ó lè jẹ́ pé nǹkan tẹ́ fi pé wọ́n need kan ni èmi ń rí pé wọ́n need. And please go online and go and look at the biography of the name tí wọ́n mention, and go and search tó bá jẹ́ pé any picture ti wà ń bẹ̀ before the pictures that tó àwọn èèyàn cut sí online sìn. Please, ẹ ṣe investigation yín dáadáa o. Àní dẹ́bọrú bí o. Ẹ káàárọ̀.